Wọ́n fẹ́ẹ́ yọ olórí aṣòfin Ondo làwọn ọlọ́pàá bá tilé-ìgbìmọ̀ ọ̀hún pa. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fi kọ́kọ́rọ́ gbàǹgbà kan báyìí sí ẹnu ọ̀nà ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà láti dènà rògbòdìyàn tó lè súyọ lórí báwọn aṣòfin kan ṣe ń gbé ìgbésẹ̀ láti yẹ àga mọ́ olórí wọn, Ọ̀nàrẹ́bù David Bámidélé Ọ̀lẹ́yẹ̀lógún nídìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ni wọ́n dúró wámúwámú láwọn ẹnu ọ̀nà àbáwọlé méjèèjì tó wọnú ọgbà ilé-ìgbìmọ̀ asòfin náà nítorí àhesọ tó ń jà ròhìn nílẹ̀ lórí kíkọ̀wé fipò sílẹ̀ olórí ilé ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣokùnfà bí àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo kò ṣe láǹfààní àti ráàyè ṣèpàdé àṣekẹ́yìn wọn èyí tó yẹ kó wáyé lọ́jọ́ Etí Friday, ọjọ́ kejì oṣù kẹfà yìí. Àárọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kejì oṣù kẹfà yìí ni lẹ́tà kan déédéé farahàn lójú òpó ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ní Ọ̀nàrẹ́bù Ọ̀lẹ́yẹ̀lógún fúnra rẹ̀ ló kọ, tó sì tún buwọ́ lù ú pé òun ti kọ̀wé fipò sílẹ̀. Nígbà táwọn oníròyìn kàn sí Ọ̀nàrẹ́bù Olúgbénga Ọmọlé tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sétò ìfitónilétí nílé ìgbìmọ̀ asòfin ọ̀hún, ó ní ìròyìn tí wọ́n ń gbọ́ pé ó ṣeé ṣe kí àwọn èèyàn kan wá da ìpàdé àṣekẹ́yìn àwọn tó yẹ kó wáyé lọ́jọ́ náà rú làwọn ọlọ́pàá ṣe wá ṣùrùbọ àyíká ibẹ̀. Ọmọlé ní ayédèrú pátápátá ní lẹ́tà táwọn kan ń gbé kiri, nínú èyí tí wọ́n ti ń sọ pé olórí ilé náà, Ọ̀nàrẹ́bù Ọ̀lẹ́yẹ̀lógún, ti kọ̀wé fipò sílẹ̀. Ó ní ìbuwọ́lù tó wà nínú lẹ́tà ọ̀hún kì í ṣe ti olórí àwọn rárá, àwọn èèyàn kan ni wọ́n lọ́ọ́ ṣe ẹ̀dà rẹ̀ láti fi tan àwọn aráàlú jẹ. Ọ̀nàrẹ́bù Ọ̀lẹ́yẹ̀lógún fúnra rẹ̀ nínú àtẹ̀jáde kan tó sáré fi síta ní òun sì ni olórí àwọn aṣòfin Ondo, nítorí kò síbi tóun ti jókòó tóun kọ̀wé fipò sílẹ̀. Ó ní òun ti pe akọ̀wé ilé, Ọ̀gbẹ́ni Benjamin Jayéọba, láti béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó rí lẹ́tà kankan látọ̀dọ̀ òun, tí ìyẹn sì ti ní òun kò rí irú nǹkan bẹ́ẹ̀. Ọ̀lẹ́yẹ̀lógún ní òun mọ̀ pé àwọn ọ̀tá ìlọsíwájú kan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà kí wọ́n lè da omi àlàáfíà ìpínlẹ̀ Ondo àti tilé ìgbìmọ̀ asòfin ọ̀hún tó tòrò rú ni. Olórí àwọn aṣòfin náà wàá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣèwádìí wọn dáadáa kí wọ́n sì mọ ibi tọ́rọ̀ ayédèrú lẹ́tà òjijì náà ti wá. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.